Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ti ṣe ìwádìí fínífíní lórí ìròyìn tí wọ́n ń gbé kiri nípa gbajúgbajà olórin fújì ní Alhaji Saheed Akorede Okunola, ẹni tí gbogbo ayé mọ̀ sí Saheed Òṣùpá tàbí Olúfimọ́ tàbọ́ba orin, lórí bí wọ́n ṣe ń gbé ọ̀rọ̀ kiri pé ìyàwó ẹ̀ tó bímọ méjì fún yún Alhaja Bisi Bismillah pé ó ṣe ìfọ̀rọ̀wérọ̀ kan tó ti yẹ̀yẹ́ Saheed Òṣùpá. Ṣùgbọ́n tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ tá à ń fìdí ẹ̀ múlẹ̀ pàápàá fún gbogbo àwọn olólùfẹ́ ọba orin káàkiri àgbáyé pé kò sóòótọ́ nínú ìròyìn tó ti ń gbé kiri orí ẹ̀rọ ayélujára báyìí o, wípé ìyàwó Saheed Òṣùpá tó bímọ méjì fún Alhaja Bisi Bismillah ó ṣe ìfọ̀rọ̀wérọ̀, ó sì sọ̀rọ̀ burúkú nípa Saheed Òṣùpá. Bẹ́ẹ̀ yín bá wo orí ẹ̀rọ ayélujára, ẹ rí i pé láti bí ọjọ́ 2 ni wọ́n ti ń gbé ìròyìn náà kiri pé Alhaja Hajia Bisi Bismillah ó ṣe ìfọ̀rọ̀wérọ̀ kan níbi tó ti sọ̀rọ̀ nípa àjọṣepọ̀ òun àti ọkọ ẹ̀, ìyẹn Alhaji Saheed Òṣùpá. Wọn ló jẹ́ kó di mọ̀ wípé òun àti Saheed Òṣùpá àwọn ò fẹ́ra àwọn mọ́ lẹ́yìn táwọn bímọ méjì fúnra wọn. Ọlọ́sàn kò òru kan ni Saheed Òṣùpá kan jáde nílé tó lóun gba ọ́fíìsì kan ságbègbè Màgódò, tó sì ní látìgbà náà ni Saheed Òṣùpá ò ti wálé mọ́. Wọn lóbìnrin náà jẹ́ kó di mímọ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pé gbogbo ìgbìyànjú òun láti jẹ́ kí Saheed Òṣùpá kó padà wálé káwọn sì máa bá ìgbésí ayé àwọn lọ lọ́kọ láya ìní ó já sí pàbó, nítorí pé Saheed Òṣùpá kò wọ ọ̀dọ̀ òun mọ́, tó sì ní kódà ìfẹ́ tóun ní sí Saheed Òṣùpá àti bóun ṣe jẹ́ ìyàwó tó jupájusẹ̀ sílẹ̀ fọ́kọ ni ló jẹ́ kí òun má kó lọ sí ilé òun tó ń kọ́ sí agbègbè Pápá Àjàó tóun wà nílé ọkọ òun. Ṣùgbọ́n tó ní òun ò bínú sí Saheed Òṣùpá nítorí pé ọmọ méjì ló bí fún un, àti pé àti ẹ̀ àti òun Saheed Òṣùpá ló ní ilé ayé ẹ̀. Kódà wọn ló jẹ́ kó di mímọ̀ wípé ọ̀rọ̀ tí wọ́n ní Saheed Òṣùpá náà tó jẹ́ sọ pé òun ò níyàwó, wípé kò sí nǹkan tó burú ńbẹ̀, wípé òun ló mọ ìgbésí ayé ẹ̀, bí ò bá níyàwó òun ló lè sọ. Ọ̀rọ̀ yìí làwọn èèyàn ń gbé kiri orí ẹ̀rọ ayélujára, tó sì jẹ́ pé làwọn èèyàn tó ti fẹ́ máa gbé láàrin ara wọn tó ń kálukú ń jíròrò lórí ẹ̀, lórí ìfọ̀rọ̀wérọ̀ tó níyàwó Alhaji Saheed Òṣùpá, ìyún Alhaja Bisi Bismillah tó ṣe yìí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí iléeṣẹ́ tó dúró fòtítọ́ tí kì í gbé ìròyìn òfégè jáde, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ṣèwádìí lórí ìròyìn yìí, a sì rí i pé kò sóòótọ́ nú ẹ̀. Lóòótọ́ ní ìfọ̀rọ̀wérọ̀ yìí wáyé, ṣùgbọ́n kì í ṣe ọjọ́ 2 tó ṣẹ̀ṣẹ̀ ń gbé kiri ló ti wáyé. Ọdún yìí ní ìfọ̀rọ̀wérọ̀ tí wọ́n ń gbé kiri bíi tuntun yìí, ó sì pé ọdún 6 tó ti gbé jáde. Kódà iléeṣẹ́ City People Magazine ni ló ṣe ìfọ̀rọ̀wérọ̀ fún Alhaja Bisi Bismillah lọ́dún 2019. Akọ̀ròyìn wọn kan tó sì ń jẹ́ Abíọ́lá Oríṣìlẹ̀ inú lọ ṣe ìfọ̀rọ̀wérọ̀ fún obìnrin náà ní ọ́fíìsì ẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ ṣí ságbègbè Ọ̀pẹ́bí, níbi tó ti ń ta àwọn góòlù àtàwọn ẹ̀ṣọ́ ara ní ìpínlẹ̀ Èkó. Ní báyìí, kò sóòótọ́ o pé ìyàwó Saheed Òṣùpá Bisi Bismillah ó ṣẹ̀ṣẹ̀ ṣe ìfọ̀rọ̀wérọ̀ tó ti sọ̀rọ̀ nípa Saheed Òṣùpá, tó sì jẹ́ pé ìfọ̀rọ̀wérọ̀ tó ń gbé kiri látọdún 2019 ìní wọ́n ti ṣe pẹ̀lú iléeṣẹ́ City People Magazine.